Kú oríire.
Bẹ́ẹ̀ bá ṣe wàhálà lórí ọmọ bẹ́ẹ̀ ṣe ṣe.
Béèyàn bá ṣe wàhálà lórí ọmọ bẹ́ẹ̀ ṣe ṣe yìí.
Tí ò wá rí bó ti rí.
Tí ò wá rí bó ti rí yìí.
Kò ní wu ẹlòmíì ṣe.
Kò ní wu ẹlòmíì ṣe.
Ẹlòmíì ò pé tóun bá kú ṣe wàhálà náà títí.
Tòrẹ́ lòmíì ó wò pé bóun bá kú ṣe wàhálà náà títí.
Kí lòun ó rí bẹ́ẹ̀.
Kí lòun ó rí ń bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gbà tá a rẹ́yìn tẹ́ ẹ ṣe.
Ṣùgbọ́n gbà tá a rẹ́yìn tẹ́ ẹ ṣe.
Tọ́lọ́run wá dá yín lọ́lá lára wàhálà yín.
Tọ́lọ́run wá dá yín lọ́lá lára wàhálà tẹ́ ẹ ṣe lára ọmọ.
Kóríyá ní ọmọ jẹ́ fẹ́ lòmíì.
Kóríyá ní ọmọ jẹ́ fẹ́ lòmíì.
Àpẹẹrẹ ní ọ̀jẹ̀ fẹ́ lòmíì.
Àpẹẹrẹ ní ọ̀jẹ̀ fẹ́ lòmíì.
Kóun náà fi lè mójútó ọmọ.
Kóun náà lè fi mójútó ọmọ.
Orí bẹ́ẹ̀ mo kí kú oríire.
Torí bẹ́ẹ̀ a kì í kú oríire o.
Ẹ wá wo bí ẹ́stéètì yìí ti pọ̀ tó.
Ẹ wá wo bí ẹ́stéètì yìí ti pọ̀ tó.
Dókítà wa mú wa bọ̀ ń bí.
Dókítà mú wa bọ̀ ń bí.
Wọ́n ní ti màmá nì.
Wọ́n ní ti màmá leléyìí.
Ibí ni màmá wà.
Ibí yìí ni màmá wà.
Kálukú ní tiẹ̀ lọ́tọ̀.
Kálukú ní àpátímẹ̀ntì tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Wọ́n wá ní màmá àwọn wọ́n ṣe wàhálà.
Wọ́n ní màmá àwọn gan tí wọ́n ṣe wàhálà yìí.
Ọlọ́run ní kí wàhálà yẹn.
Tọ́lọ́run wá ní kí wàhálà yẹn Kí èso rẹ̀ máa ṣojú wọn.
Èso rẹ̀ máa ṣojú. Àwọn ni wọ́n ní gbogbo duplex.
Àwọn ni wọ́n ní gbogbo dúplẹ̀sì yìí.
Mo kí kó lè màmá.
Bàbá kì í kú oríire o.
Ọba àlekè ọlá.
Ọba àlekè ọlá.
Ó jẹ́ ẹjẹ́ pẹ́.
Ó jẹ́ ẹjẹ́ pẹ́.
Ọlọ́run jẹ́ ẹjẹ́ pẹ́.
Ọlọ́run jẹ́ ẹjẹ́ pẹ́.
Ọlọ́run jẹ́ ẹjẹ́ pẹ́.
Ọlọ́run jẹ́ ẹjẹ́ pẹ́.
Má wàá jẹ́ ẹjẹ́ lórí àárẹ̀.
Má jẹ́ ẹjẹ́ lórí àárẹ̀.
Má jẹ́ ẹjẹ́ nínú ìbànújẹ́.
Má jẹ́ ẹjẹ́ nínú ìbànújẹ́.
Púpọ̀ ẹ̀mí tó pọ̀.
Gbogbo ẹ̀mí tó pọ̀.
Ọ̀pọ̀ àlàáfíà.
Ọ̀pọ̀ àlàáfíà ara. Ọlọ́mọdé bá jogún ẹ̀ fún yín. Wala la ilaha illallah.
Má jẹ́ ṣàárẹ̀.
Má jẹ́ ṣàárẹ̀.
Sọ yín di ẹrù tá a máa gbé.
Má sọ yín di ẹrù tá a máa gbé kiri.
Ẹ gbé lọ Sókótó.
Ẹ gbé lọ Sókótó. Ẹ gbé lọ Kàfàǹṣà.
Ẹ gbé lọ Èkó.
Ẹ gbé lọ Èkó.
Agbára Nàìjíríà ọ̀nà.
Agbára Nàìjíríà ọ̀ka mọ́.
Ẹ máa gbé lọ India.
Ẹ máa gbé lọ India.
Ọlọ́mọdé aládàáwò.
Ọlọ́mọdé aládàáwò bẹ́ẹ̀. Wala la ilaha illallah.
Bẹ́ẹ̀ bá rí yín lè ṣe.
Bí ẹ bá rí yín nísìnyí.
Èèyàn mọ̀ pé ìtọ́jú ń bẹ lára.
Èèyàn mọ̀ pé tọ́jú ń bẹ lára yín.
Àbẹ́ẹ̀ rí bójú ṣe gún
Bójú ṣe gún régé.
Ó fẹ́ dàbí kéèyàn tó fi yín fọ́kọ̀ mi.
Ó fẹ́ dàbí kí ẹ̀ tó fi yín fọ́kọ míì.
Gbogbo ẹ̀ ló dúró dáadáa.
Gbogbo ẹ̀ ló dúró dáadáa.
Ojú dùn rí.
Ojú dùn ún rí. Àrá dùn ún rí.
Ara wọṣọ tó dáa.
Àrá wọṣọ tó dáa.
Ìtumọ̀ ẹ̀ nígbà ń jẹ oúnjẹ tó dáa.
Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ̀ ń jẹun tó dáa.
Ọlọ́kọ̀ wá ṣàbọ̀ àdúró tì.
Ọlọ́run má ṣe bá dúró tì yín. Wala la ilaha illallah.
Nínú àánú tọ́lọ̀ tó wá ṣe.
Nínú àánú tọ́lọ́run tún ṣe fún yín.
Àárín àwọn ọmọ yín lẹ tó.
Àárín àwọn ọmọ yín lẹ tún wà.
Ẹ ò torí pé béèyàn ò bá jẹ́ àgbà gidi.
Béèyàn ò bá jẹ́ àgbà gidi.
Ẹni tá a bá ṣe é súnmọ́.
Ẹni tá a bá ṣe é súnmọ́.
A lè sá fún un.
A lè sá fún un.
Ìkànnì ọ̀sẹ̀ lẹ́nu méjèèjì.
Ìkan ló ṣẹlẹ̀ ẹnu méjèèjì.
Nínú kéèyàn súnmọ́ yàn.
Nínú kéèyàn súnmọ́ èèyàn.
Kéèyàn sá fún
Àbí kéèyàn sá fún èèyàn. Ìkan ní ọmọ ṣẹlẹ̀.
Téèyàn bá ti wá dàgbà.
Téèyàn bá ti dàgbà.
Àwọn èèyàn ó súnmọ́.
Àwọn èèyàn ó súnmọ́.
Àwọn èèyàn ó sá fún.
Àwọn èèyàn sá fún.
Méjèèjì náà ni ó Ẹni bá jẹ́ àgbà Àwọn èèyàn máa
Méjèèjì náà ni ó ṣẹlẹ̀. Ẹni bá jágbá rí. Àwọn èèyàn máa súnmọ́. Ẹni bá jágbà burúkú. Àwọn èèyàn máa sá fún.
Bàtà wá wọ bí Ìyàwó ń súnmọ́ yín.
Bàtà wọ bí. Ìyàwó ń súnmọ́ yín.
Ọmọ ń súnmọ́ yín.
Ọmọ ń súnmọ́ yín. Ọmọ ọmọ ń súnmọ́ yín.
Ẹ o, ìtumọ̀ ẹ̀ ni pé àgbà rẹ̀ ni.
Ìtumọ̀ ẹ̀ ni pé àgbà rẹ̀ ni.
Wọ́n ti sọ ìyá mi ìlẹ́nu ládùúgbò.
Wọ́n ti sọ ìyá mi lẹ́nu ládùúgbò.
Ìyá tí ń bẹ ń bẹ Àjẹ́ ni o.
Ìyá tí ń bẹ ń bẹ o. Àjẹ́ ni o.
Ẹ má gba wájú Ẹ má súnmọ́.
Ẹ má gba wájú lé rẹ̀. Ẹ má súnmọ́.
Ọlọ́run tí ò ṣe yín
Ọlọ́run tí ò ṣe ti yín bẹ́ẹ̀. Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run kó wá fún yín ní ẹ̀mí tó gùn jù báyìí lọ.
Ọlọ́run tún fún yín ní ẹ̀mí tó tún gùn jù báyìí lọ.
Bá tiẹ̀ ló bí 123.
Bẹ́ẹ̀ tiẹ̀ ló bí 123.
Èyí náà tó.
Ìyẹn náà tó.
Ọmọ lọ ju ayé.
Kẹ́ wá lọ ju ayé 123.
Ó ti tó.
Ó tó.
Bá a ti wí.
Bá a ti wí yìí.
Wà má dhalika ala Allahi bi aziz. Kíní kan kì í tóbi ju tọ́lọ̀ lè ṣe.
Kìíní kan kì í tóbi nǹkan ju nǹkan tọ́lọ́run bá lè ṣe lọ.
Ọlọ́run wá ṣàbọ̀ àṣẹ.
Ọlọ́mọdé ṣe bẹ́ẹ̀. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin.
Àwa kí dókítọ̀.
Akí dọ́kítọ̀, akí ń kú oríire.
A kí kú oríire. Torí pé nígbà míì wà.
Nígbà míì wà.
Òbí á ṣe wàhálà lórí ọmọ.
Òbí á ṣe wàhálà lórí ọmọ.
Ọmọ ò sì lè mú.
Ọmọ ò sì ní mórè.
Àwọn ọmọ pà bẹ́ẹ̀ tí
Àwọn ọmọ pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n mórè fáwọn tí wọ́n bí wọn.
Ẹlòmíì ò lè fìyẹ́ hàn yín.
Kódà ẹlòmíì ò lè fìyà ẹ̀ hàn yín.
Ẹlòmíì ò lè fẹ́ káwọn èèyàn gan mọ̀ pé ìyá òun ni.
Ẹlòmíì gan ò ní fẹ́ káwọn èèyàn mọ̀ pé ìyá òun ni.
So mo kí n kú oríire.
Akin kú oríire.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú
Bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú wọn yìí.
Èyí tí ó ṣẹlẹ̀ náà àtẹ́fì sọ pé ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ohun tí ó ṣẹlẹ̀ lọ́la tẹ́bi sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run ṣàdánwò fún yín.
Àwọn ọmọ tí yín
Àwọn ọmọ tí yín náà jẹ́ wọn ní àlùbáríkà.
Bẹ́ẹ̀ tí ń tọ́jú màmá Àwọn ọmọ yóò lè tọ́jú
Bẹ́ẹ̀ tí ń tọ́jú màmá yìí. Jáwọn ọmọ yín ó lè tọ́jú yín jù bẹ́ẹ̀ lọ. Wala la ilaha illallah.
Àwa táwa náà bá níyà.
Àwa náà ta níyàá.
Tíyà wa ń bẹ.
Tíyà wa ń bẹ.
Ẹ̀jẹ̀ á tọ́jú wọn.
Ká tọ́jú wọn.
Ẹ̀jẹ̀ á tọ́jú wọn.
Ẹ̀jẹ̀ á tọ́jú wọn.
Àǹfààní ń bẹ ń bẹ.
Àǹfààní ń bẹ ń bẹ.
Gbogbo àwa táwa náà wá jẹ́ pé ìyá ni wá.
Gbogbo àwa tó yẹ pé ìyá ni wá.
Bàbá ni wá.
Bàbá ni wá.
Ẹ̀jẹ̀ á tọ́jú àwọn ọmọ.
Ẹ̀yà tọ́jú àwọn àwọn ọmọ wa.
Àwọn ọmọ Bá a bá ti tọ́jú Bẹ́ẹ̀ náà lágbádùn Ẹni tó tọ́mọ ẹ̀ tọ̀kútọ̀.
Bàbá ti tọ́jú wọn tó. Bẹ́ẹ̀ náà lágbádùn wọn tó. Ẹ̀ tó tọ́mọ ẹ̀ tọ́kútọ̀.
Yọ gbádùn ẹ̀ Ẹni tó tọ́mọ ẹ̀ dáadáa.
Yọ gbádùn rẹ̀ lẹ́yìn. Ẹ̀ tó tọ́mọ ẹ̀ dáadáa. Yọ gbádùn ẹ̀ lẹ́yìn wọ́ọ̀la.
Mo kí yín púpọ̀.
Bàbá kì í púpọ̀.
Ẹ kú oríire.
Ẹ kú oríire.
Ẹ kú àṣeyọrí.
Ẹ kú àṣeyọrí.
Àṣeyọrí lẹ ṣe.
Torí pé àṣeyọrí lẹ ṣe yìí.
Gbogbo ọlá tọ́lọ́run bá dá yàn.
Gbogbo ọlá tọ́lọ́run bá dáàyàn.
Téèyàn ò bá ti fi mọ òbí ẹ̀.
Téèyàn bá ti fi mọ òbí ẹ̀.
Kò ṣàṣeyọrí.
Kò ṣàṣeyọrí.
Gbogbo oúnjẹ téèyàn bá jẹ.
Gbogbo oúnjẹ téèyàn bá jẹ.
Obìnrin ò bá jẹ Ṣàṣeyọrí.
Tóbìnrin ò bá jẹ ń bẹ̀. Ṣàṣeyọrí.
Eléyìí tẹ́ ẹ ṣe.
Eléyìí tẹ́ ẹ ṣe yìí.
Ojúlówó àṣeyọrí.
Ojúlówó àṣeyọrí ni.
Ẹ ń fi léyìn hàn mí kọ̀ọ̀kan.
Níkọ̀ọ̀kan.
Àwọn ilé báyàn Tí ìṣẹ̀lẹ̀ kéékèèké.
Àwọn ilé báyàn báyàn. Ìṣẹ̀lẹ̀ kéékèèké.
Ilé tó ṣe pé ẹlòmíì.
Ẹlòmíì.
Kọ̀ọ̀kọ́ làjí ẹ̀.
Kò kọ́ làjí rẹ̀.
Ó sì pé gbogbo ayé kan wá bóun Kò sì kọ́ ìlàjì odidi kan.
Ó sì pé gbogbo ayé kí wọ́n wá bóun sí. Kò kọ́ ìlàjì odidi kan.
Odidi ẹyọ kan làwà.
Odidi ẹyọ kan láwà yìí.
Gbogbo tó ń kọ́.
Gbogbo tó ń kọ́.
Tó fi pe ayé kan wá bóun sí.
Tó fi pa ayé kan wá bóun sí.
Kò tó ìlàjì ẹyọ kan yìí.
Kò tó ìlàjì ẹyọ kan yìí.
Ẹ wá wá dúró ilé rẹ gẹ́gẹ́.
Ẹ wá wo ilé rẹ gẹ́gẹ́.
Tẹ́ ẹ kọ́.
Ẹ kọ́.
Lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Kò sí pé ẹ̀kọ́ díẹ̀ díẹ̀.
Ẹ̀kọ́ díẹ̀ díẹ̀.
Ẹ kọ́ lẹ́ẹ̀kan náà.
Ẹ kọ́ lẹ́ẹ̀kan náà.
Ẹ wá ní eléyìí o.
Eléyìí.
Ìyàwó kan lónìí.
Ìyàwó kan lónìí.
Eléyìí o.
Eléyìí o.
Ìyàwó kan Eléyìí o.
Ìyàwó kan lónìí. Eléyìí.
Èmi náà wà lọ sí.
Òun wà Ṣé rí lé?
Ṣé wá rí lé? Tí màá mi.
Tí màá mi. Ọlọ́jọ́ dáa fún yín. Ẹ ní ṣìṣe.
Ẹ mọ̀ mọ̀ ṣe.
Ẹ mọ̀ mọ̀ ṣe.
Màmá bẹ́ẹ̀ bá sun yàrá kan lónìí. Ẹ tún sùn mí lọ́la.
Ẹ tún sùn mí lọ́la.
Ẹ sùn mí lọ́tùnla.
Ẹ sùn mí lọ́tùnla.
Ẹ wá sí ti rúùmù kẹ́ ẹ nà.
Kẹ́ ẹ nà.
Wọ́n bá ní sí òsì.
Tí ò sí.
Ẹlẹ́mi nìyàwó ìdílé.
Ẹlẹ́mi nìyàwó ìdílé.
Èmi mo bí.
Èmi mo bí.
Mo sì tọ́.
Mo sì tọ́. Mo sì yáre.
Gbogbo àwọn tó kù náà.
Gbogbo àwọn tó kù.
Tẹ́ ẹ bí lọ́mọ.
Tẹ́ ẹ bí lọ́mọ.
Tí wọ́n ń jẹ́ ìdùnnú.
Tí wọ́n ń jẹ́ ìdùnnú fún.
Ọlọ́mọdé mọ̀
Ọlọ́mọdé mọ̀ bànújẹ́ lórí wọn.
Ọlọ́mọdé mọ̀ bànújẹ́.
Ọlọ́mọdé mọ̀ bànújẹ́ lórí wọn.
Eléyìí tọ́lọ̀ ti ní kó dáa fún.
Eléyìí tọ́lọ̀ ti ní kó dáa fún.
Àìní dáa fún mọ́.
Àìní dáa fún mọ́.
Ọlọ́run fi ṣàdánwò.
Ọlọ́run fi ṣàdánwò.
Èyí tẹ́ ń bẹ náà fún.
Èyí tẹ́ ń bẹ náà fún.
Ọlọ́run jẹ́ ó dáa fáwọn.
Ọlọ́run jẹ́ ó dáa fún wọn.
Barika la haula.
Wala quwwata illa billahi.
La haula.
Wala quwwata illa billahi Wala quwwata illa billahi aliyyil azim.
La haula. Kí lẹ̀ wí?
Bàbá wa ìlànà kẹ́ tó ṣe àdúrà, ọjọ́ ọ̀rẹ́ fẹ́ ṣàdúrà. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lálákọ̀ọ́kọ́ rẹ̀. Mo tún wá dúpẹ́ fún yín. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ìyá tí ó ṣe súnmọ́, wọ́n bẹ̀ pé ẹ̀rí náà. Sẹ́ni gbogbo àwọn tí wọ́n bá mi ṣe yìí, gbogbo wọn tẹ̀wọ̀n yìí, gbogbo àti ẹgbẹ́ mi ká, àtàwọn tí wọ́n bá mi ṣiṣẹ́, àtàwọn tí wọ́n bá mi ṣe, àtàwọn ọmọ kéwù mi, mo kọ́kọ́ fẹ́ gbé láti gbà wọ́n tí wọ́n ń kéwù mi bí. Èmi ò lè ní àsìkò tí mo lè fi délé ẹ̀ kankan nù. Kò sí ẹni tí wọ́n mi délé rẹ̀. Kò sí ẹni tí màmá mi délé rẹ̀ nínú gbogbo àwọn tó bá mi ṣe. Èyí tí ì lè ṣe náà làbẹ̀wò àwọn.